Jungle. Audio Jungle.
Ẹ kú dédé àsìkò yìí, àsìkò ìsinmi òpin ọ̀sẹ̀. Ẹ káàbọ̀ sí ìkànnì amóhùnmáwòrán BGI TV. Ìròyìn àpapọ̀ ló ń dé sí etí ìgbọ̀nyín. Ká tó mú ìròyìn àpapọ̀ náà wá sí etí ìgbọ̀nyín lẹ́kùnrẹ́rẹ́, ṣáájú ẹ gbọ́ kókó inú ìròyìn náà. Àgbáríjọ àwọn òṣìṣẹ́ lórílẹ̀‐èdè Nàìjíríà ló ti gbé igi dínà ìpàdé pàjáwìrì tó wáyé lánàá. Olórí fún àwọn òṣìṣẹ́ ètò ààbò lórílẹ̀‐èdè Nàìjíríà ló ti ṣe ìlérí láti finá mọ́ gbogbo àwọn agbésùmọ̀mí kúrò lórílẹ̀‐èdè Nàìjíríà. Gómìnà ìpínlẹ̀ Ọ̀ṣun ló ti fagilé ayẹyẹ pọ̀pọ̀ ṣìnṣìn ìsàmìsí àyájọ́ òmìnira ti orílẹ̀‐èdè Nàìjíríà. Olùdásílẹ̀ àti alága ilé ẹ̀kọ́ gíga Covenant University Ọ̀tà ló ti sọ di mímọ̀ wípé ọ̀nà àbáyọ ló wà lọ́wọ́ àwọn adarí ilẹ̀ adúláwọ̀. Ọkùnrin kan rèé ni wọ́n ti ráwọ́ tó nígbà tí ó gbìyànjú láti fọ́ ilé wọlé lọ bá arábìnrin kan láti jọba ní àjọṣepọ̀. Ìròyìn eré ìdárayá. Alákòóso fún ọ̀rọ̀ ilẹ̀ òkèèrè orílẹ̀-èdè Nàìjíríà ló ti bu ẹnu àtẹ́lu ìwà kò tọ́ èyí tí ikọ̀ agbábọ́ọ̀lù Napoli wù sí Victor Osimhen. Ìròyìn àpapọ̀ náà rèé lẹ́kùnrẹ́rẹ́. Ẹ má gbàgbé láti darapọ̀ mọ́ wa lójú òpó ìkànnì abánidọ́rẹ̀ẹ́ Facebook Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, lórí Instagram gbàgede ìmọ̀_22, lórí YouTube Bàbá Gbàgede Ìmọ̀ TV là ń jẹ́ lórí YouTube. Bákan náà, àyè ṣí sílẹ̀ fún ìpolówó ọjà níkànnì amóhùnmáwòrán BGI TV. Samuel Owóyẹmí lórúkọ tèmi. Ìròyìn àpapọ̀ náà rèé lẹ́kùnrẹ́rẹ́. Àgbáríjọ àwọn òṣìṣẹ́ lórílẹ̀ Nàìjíríà NLC àti akẹgbẹ́ wọn TUC ló ti fi ọjọ́ Ẹtì Friday àná kọ̀ láti yọjú síbi ìpàdé pàjáwìrì pẹ̀lú ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà tó yẹ kó wáyé lánàá ní ìlú Àbújá. Ìpàdé tí wọ́n pè láti jókòó pọ̀ sọ̀rọ̀ pọ̀ pẹ̀lú àwọn adarí ẹgbẹ́ òṣìṣẹ́ NLC àti TUC láti gbé igi dínà ìgbésẹ̀ ìyanṣẹ́lódì tí wọ́n fẹ́ gùn lé lọ́jọ́ Ìṣẹ́gun ọjọ́ kẹta ọdún yìí, lẹ́yìn tí wọ́n ti fi àròkọ ọ̀rọ̀ ìkìlọ̀ ránṣẹ́ ṣáájú pé àwọn fẹ́ gùn lé ìyanṣẹ́lódì aláìlópin tí ìjọba àpapọ̀ bá kọ̀ láti fi ìdáhùn sí gbogbo ìbéèrè wọn. Bákan náà ni wọ́n sọ ọ́ di mímọ̀ pé ìjọba àpapọ̀ ni wọ́n ti kọ̀ láti ṣe ojúṣe wọn sí gbogbo àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà. Ìjọba àpapọ̀ lẹ́yìn ìpàdé NEC tó wáyé lọ́jọ́bọ̀ Thursday láàrin ọ̀sẹ̀ yìí ló ti rawọ́ ẹ̀bẹ̀ sí àwọn ẹgbẹ́ òṣìṣẹ́ NLC àti TUC pé kí wọ́n má gùn lé ìyanṣẹ́lódì aláìlópin èyí tí wọ́n fẹ́ gùn lé, pé tí wọ́n bá gùn lé ìyanṣẹ́lódì wọn tí ó jẹ́ aláìlópin ló lè dábàrú ètò ọrọ̀ ajé orílẹ̀-èdè Nàìjíríà lásìkò tí a wà yìí. Olórí fún àwọn òṣìṣẹ́ ètò ààbò lórílẹ̀‐èdè Nàìjíríà, Ọ̀gágun Christopher Musa ló ti sọ ọ́ di mímọ̀ pé àwọn ọmọ ológun ti ṣetán láti finá mọ́ gbogbo àwọn agbésùmọ̀mí kúrò lórílẹ̀‐èdè Nàìjíríà. Christopher, ẹni tó mẹ́nuba ọ̀rọ̀ yìí ní ìpínlẹ̀ Kaduna lọ́jọ́ Ẹtì Friday àná nígbà tí ó ṣe àbẹ̀wò sí gómìnà Uba Sani ní ilé ìjọba ìpínlẹ̀ náà, pé àsìkò díẹ̀ ló kù láti gbàgbé gbogbo ọ̀rọ̀ àwọn agbésùmọ̀mí káàkiri orílẹ̀‐èdè Nàìjíríà, torí àwọn tí ń ṣe ìpalẹ̀mọ́ láti gbógun ti gbogbo àwọn ará bíyì kí àlàáfíà lè jọba láàrin ìlú. Musa lákòótán wá rọ àwọn ará ìlú láti gbé ìwà ojúlalákàn fi ṣọ́rúwọ̀, kí wọ́n sì máa fi ọ̀rọ̀ àjèjì ìrìn tí wọ́n bá kẹ́fín tó àwọn létí, torí gbogbo ènìyàn ló ní ipa pàtàkì láti kó lórí ọ̀rọ̀ ètò ààbò lórílẹ̀‐èdè Nàìjíríà. Gómìnà ìpínlẹ̀ Ọ̀ṣun Adémọ́lá Adélékè ló ti fagilé ayẹyẹ ọdún ìsàmìsí àyájọ́ ọjọ́ òmìnira ti orílẹ̀-èdè Nàìjíríà ní ìpínlẹ̀ rẹ̀. Ayẹyẹ tó yẹ kó wáyé lọ́jọ́ kìíní oṣù kẹwàá ọdún 2023 láti sàmì sí ọdún 63 tí orílẹ̀-èdè Nàìjíríà gba òmìnira. Ìgbésẹ̀ tó jẹyọ nínú àtẹ̀jáde tó wá láti ọwọ́ agbẹnusọ fún gómìnà Ọláwálé Rasheed pé gómìnà Adélékè ló ti rọ gbogbo àwọn ará ìpínlẹ̀ Ọ̀ṣun láti máa gbàdúrà fún ìlọsíwájú, àlàáfíà àti ohun tó dára fún orílẹ̀-èdè Nàìjíríà níbàámu ipò Tí orílẹ̀-èdè yìí wà lásìkò yìí, torí ọ̀pọ̀ nǹkan ni àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà là kọjá lásìkò yìí. Lákòótán, gómìnà Adeleke ló kí gbogbo àwọn ọmọ ìpínlẹ̀ Ọ̀ṣun tó fi mọ́ gbogbo àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà ní ìpalẹ̀mọ́ àyájọ́ òmìnira ti orílẹ̀-èdè Nàìjíríà. Bákan náà ló sọ di mímọ̀ sí iwájú wípé àdúrà àti ọ̀rọ̀ tútù ni àwọn yóò fi máa ṣe ayẹyẹ ìsàmìsí àyájọ́ òmìnira ti orílẹ̀-èdè Nàìjíríà ní ìpínlẹ̀ Ọ̀ṣun. Olùdásílẹ̀ àti alága ilé ẹ̀kọ́ gíga Covenant University Ọ̀tà, ìpínlẹ̀ Ògùn ló ti ní ó di ìgbà tí àwọn adarí ní ilẹ̀ adúláwọ̀ bá mọ iyì ipò adarí tí wọ́n wà gẹ́gẹ́ bí àǹfààní láti wá ọ̀nà àbáyọ sí ìṣòro. Ìgbà náà ni gbogbo nǹkan yóò bọ́ sí ipò padà. Bákan náà, bí wọ́n ṣe ń wòye ọ̀nà àbáyọ láti ìta kò ní jẹ́ ojúlówó ọ̀nà àbáyọ fún wa ní ilẹ̀ adúláwọ̀. Oyèdépò, ẹni tó sọ ọ̀rọ̀ yìí lánàá níbi ayẹyẹ ìkẹ́kọ̀ọ́ gboyè ti ilé ẹ̀kọ́ gíga Covenant University, pé a gbọ́dọ̀ máa wòye ọ̀nà àbáyọ fún ọjọ́ iwájú. Bákan náà, gbogbo ohun tó lẹ́mìí ló yẹ kí wọ́n máa ronú ọ̀nà àbáyọ, àti pé ó sọ di mímọ̀ sí iwájú pé ó kéde wípé ọ̀rọ̀ yìí ló ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ pẹ̀lú àwọn adarí ní ilẹ̀ adúláwọ̀, àti pé a kò lè dé ọjọ́ iwájú tí a kò gbáradì fún. Bákan náà, àwọn ará òkè òkun kò lè wá bá wa wá ọ̀nà àbáyọ sí ìṣòro lórílẹ̀‐èdè Nàìjíríà àti ní ilẹ̀ adúláwọ̀. Lákòótán, ó ní kí àwọn ilé ẹ̀kọ́ gíga gbogbo lórílẹ̀‐èdè Nàìjíríà máa ṣe àfikún ohun iyebíye sí àwùjọ nípasẹ̀ àwọn akẹ́kọ̀ọ́ tí wọ́n kẹ́kọ̀ọ́ gboyè lọ́dọ̀ wọn àti nípasẹ̀ ìlànà wọn. Ọkùnrin ẹni tí orúkọ rẹ̀ ń jẹ́ Godstime Ekene ló ti wà ní àkóló àwọn ọlọ́pàá látàrí bó ṣe lọ fọ́ ilé wọlé sínú yàrá arábìnrin kan tí orúkọ rẹ̀ ń jẹ́ Jẹ̀lílà Òyìnbó láti fi ipá bá lájọṣepọ̀ lọ́jọ́bọ̀ ọ̀sẹ̀ tí a wà yìí, níbi tí wọ́n ti sọ di mímọ̀ wípé arábìnrin yìí ló ń gbé ní agbègbè Mòwe Ọ̀fadà, ìjọba ìbílẹ̀ Ọbáfẹ́mi Owódé, ìpínlẹ̀ Ògùn. Gẹ́gẹ́ bí ìròyìn ti sọ àfọ̀mọ́ ọ̀rọ̀ náà pé ọ̀gbẹ́ni Godstime yìí ló ti máa ń dúnkokò mọ́ arábìnrin náà pẹ̀lú bí arábìnrin náà ṣe ti ń ṣe ìkìlọ̀ fún láti ọjọ́ pípẹ́ pé ìyàwó ilé ni òun, ṣùgbọ́n arákùnrin náà kọ̀ láti gbọ́ ọ̀rọ̀ ìkìlọ̀ náà. Bákan náà ni alukoro fún iléeṣẹ́ ọlọ́pàá Ọmọlọ́lá Òdútọ́lá, nípasẹ̀ àtẹ̀jáde tí wọ́n fi léde lọ́jọ́ Ẹtì Friday àná, pé ọ̀gbẹ́ni tí orúkọ rẹ̀ ń jẹ́ Godstime Ekene ló ṣe ìkọlù sí arábìnrin náà ní ilé rẹ̀ pẹ̀lú èròǹgbà láti fipá bá lájọṣepọ̀, ṣùgbọ́n kò rí àṣeyọrí bá ìgbésẹ̀ náà. Òdútọ́lá ṣe àfikún ọ̀rọ̀ rẹ̀ pé Ekene ló ti júbà ewúro nígbà tí ó gbàgbé ẹ̀rọ ìbánisọ̀rọ̀ àti bàtà rẹ̀ sí yàrá arábìnrin náà, níbi tí ó ti wọ̀yájà pẹ̀lú Michael Oyewọlé, ẹni tí ń ṣe àbúrò ọkọ arábìnrin náà, ẹni tó fi ara pa níbi ìṣẹ̀lẹ̀ náà. Òdútọ́lá ṣe ọ̀rọ̀ náà ní dédé síbí nígbà tó sọ di mímọ̀ pé ọwọ́ ti ba Godstime Ekene, nígbà tí Michael Oyewọlé, àbúrò ọkọ arábìnrin náà, ló ti wà ní ilé ìwòsàn fún ìtọ́jú tó péye. Lákòótán, ìròyìn eré ìdárayá. Alákòóso fún ọ̀rọ̀ ilẹ̀ òkèrè, aṣojú Yusuf Tuggar, ló ti bu ẹnu àtẹ́ lu ìgbésẹ̀ ikọ̀ agbábọ́ọ̀lù Napoli bí wọ́n ṣe ìwà kò tọ́ sí agbábọ́ọ̀lù ọwọ́ iwájú fún ikọ̀ Super Eagles Victor Osimhen, níbàámu fọ́nrán yẹ̀yẹ́ agbábọ́ọ̀lù náà tí wọ́n fi sórí ẹ̀rọ ayélujára TikTok látàrí bó ṣe pàdánù abala wọlé wùmí kí n gbà sí ọ níbi ìfẹsẹ̀wọnsẹ̀ tó wáyé láàrin ọ̀sẹ̀ yìí. Yusuf Tuggar, ẹni tó dá sí ọ̀rọ̀ náà, sọ di mímọ̀ pé ikọ̀ agbábọ́ọ̀lù Napoli ni ó yẹ kí wọ́n ṣe jù bẹ́ẹ̀ lọ nípa títọrọ àforíjì lọ́wọ́ agbábọ́ọ̀lù yìí, ẹni tí orúkọ rẹ̀ ń jẹ́ Victor Osimhen. Ó ní gbogbo ìgbà tí a bá ń jáde láti ṣe ojúṣe wa nídìí iṣẹ́ tí a bá yàn láàyò ló yẹ ká máa rántí ọ̀rọ̀ ìlérí ètò ẹ̀tọ́ ọmọ ènìyàn tó sọ pé gbogbo ẹ̀dá ọmọ ènìyàn ni a bí pẹ̀lú òmìnira, pẹ̀lú ẹ̀tọ́ sí ẹ̀yà àti ohun tí ó yẹ wọ́n gẹ́gẹ́ bí ohun tó dàbí ẹ̀tọ́ tí wọ́n yege fún. Bí yóò ti mọ rèé fún ìròyìn àpapọ̀ láti ìkànnì amóhùnmáwòrán BGI TV. Ká tó máa lọ, ẹ gbọ́ kókó inú ìròyìn náà lẹ́ẹ̀kan sí i. Gómìnà ìpínlẹ̀ Ọ̀ṣun Adémọ́lá Adélékè ló ti fagilé ayẹyẹ ọdún ìsàmìsí ọjọ́ òmìnira ti orílẹ̀-èdè Nàìjíríà.
Olùdásílẹ̀ àti alága ilé ẹ̀kọ́ gíga Covenant University, Bishop Oyedepo, ló ti sọ di mímọ̀ fún àwọn adarí ní ilẹ̀ adúláwọ̀ wípé ọ̀nà àbáyọ ló wà ní ilẹ̀ adúláwọ̀. Ọkùnrin kan rèé ẹni tí ó ti wà ní akóló àwọn ọlọ́pàá látàrí pé ó fipá wọ ilé arábìnrin kan láti jọba ní nǹkan pọ̀. Bákan náà ni ẹni tí ń ṣe olórí fún àwọn òṣìṣẹ́ ètò ààbò lórílẹ̀‐èdè Nàìjíríà ti sọ di mímọ̀ wípé àwọn yóò ṣe gbogbo ohun tó yẹ kí àwọn ṣe láti finá mọ́ gbogbo àwọn agbésùmọ̀mí kúrò lórílẹ̀‐èdè Nàìjíríà. Àgbáríjọ àwọn òṣìṣẹ́ lórílẹ̀‐èdè Nàìjíríà ni wọ́n ti kọ̀ láti yọjú síbi ìpàdé pàjáwìrì èyí tí ìjọba àpapọ̀ orílẹ̀‐èdè Nàìjíríà pè wọ́n sí lánàá. Lákòótán ìròyìn eré ìdárayá, alákòóso fún ọ̀rọ̀ ilẹ̀ òkèrè ní orílẹ̀-èdè Nàìjíríà ló ti bu ẹnu àtẹ́ lu ìgbésẹ̀ ikọ̀ agbábọ́ọ̀lù Napoli èyí tí wọ́n gbé sí agbábọ́ọ̀lù ọmọ orílẹ̀-èdè Nàìjíríà Victor Osimhen. Bí ó ti mọ rèé fún ìròyìn àpapọ̀ láti ìkànnì amóhùnmáwòrán BGI TV. Ẹ má gbàgbé láti darapọ̀ mọ́ wa lójú òpó ìkànnì abánidọ́rẹ̀ẹ́ Facebook Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, lórí Instagram gbàgede ìmọ̀_22, lórí YouTube Bàbá Gbàgede Ìmọ̀ TV là ń jẹ́ lápàbẹ̀. Ẹ má gbàgbé láti subscribe láti máa rí àwọn ìròyìn wa àti àwọn ètò wa wò lọ́kọ̀ òjọ̀kan bí a bá ṣe múlẹ̀. Bákan náà, àyè ṣí sílẹ̀ fún ìpolówó ọjà níkànnì amóhùnmáwòrán BGI TV. Samuel Owóyẹmí ló ti mú ìròyìn àpapọ̀ wá sí etí ìgbọ́yín. Ẹ ṣé bí ẹ ti ń tẹ́tí gbọ́ wa, ẹ ṣé bí ẹ ti ń wò wá. Àwa la ó máa ṣe nǹkan, nǹkan ò ní ṣe wá o. Ire o, ire kàbìtì, àsìkò ìsinmi òpin ọ̀sẹ̀.
Audio Jungle. Audio Jungle.